ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله الذي خلق الإنسان علمه البيان سبحانه وتعالى على أن جعل له لسانا وشفتين وهديناه النجدين. ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد صلى الله عليه وسلم القائل: من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت. وعلى آله وأصحابه وكل من سلك مسلكه إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba àánú, ọba ìkẹ́, ọba ìgẹ̀. Ọlọ́run tí ń lákèsí ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ìgbà, ọba tí ò fi wá ńlẹ̀ fún yàjẹ́. Àánú rẹ̀ lórí wa ó pọ̀ tìyàntìyàn, ìṣọ́ rẹ̀, ìkẹ́ rẹ̀, ààbò rẹ̀ ó pọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run yìí náà ló dá wa o. Gbà ó dá wa, ó wá fi ìmọ̀ ohun tí ń jẹ́ ayé àti tàlkìyàmà, ó fi yé ẹnì kọ̀ọ̀kan wa látara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀nà ní ìgbẹ́ ní bí tẹ́gbà tẹ́ fi ṣoríire ní Ọlọ́run ojúwe rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ti tóbi Ọlọ́run ọba aláàyè, mímọ́ fún ọba tó ti mọ́ níbi gbogbo ohun tí ẹ̀gbin ò lè kàn láyéláyé. Kábíyèsí Ọlọ́run tó jogún ahọ́n fẹ́mi rẹ̀. Ahọ́n yìí náà ń gba ojogún rẹ̀ fún wa, ó ṣe lọ́ṣọ̀ọ́ pẹ̀lú àwọn ètè méjèèjì tí ń bẹ ń bẹ. Wọ́n wá lóun fi ọ̀nà fi hàn wá o, ọ̀nà oríire ní, ọ̀nà aburú ní. Kábíyèsí Ọlọ́run ọba aláàyè tó dá ẹ̀mí rẹ̀, tó ṣe wá ní mùsùlùmí, tí ó ṣì wá lọ́nà, tí ò ní a máa bẹ lọ́nà tí òun ọba Allah ò nífẹ̀ẹ́ sí. Ẹ ṣe mímọ̀ ṣe wá o, àfi ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn gbogbo àdéhùn tí ó bá dé, ìṣòro tí ó dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa, àárẹ̀ ni, fìtínà ni, òṣì ni, àìrínà ni, àìrílò ni, tá a fi kó lórí ìlànà ẹ̀sìn Ìsìlámù yìí, ọlọ́mọ fi ṣàdéhùn fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àkí ọba yìí, àkíkú iṣẹ́ lórí wa, Ọlọ́run kó lékún nígbàgbọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àwa tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé man kana yu'min billahi wal yawmil akhir falyaqul khayran aw liyasmut. Bàbá ní lágbájá mùmíní ni, onígbàgbọ́ òdodo ni, gbogbo Ọlọ́run gbọ́, wọ́n sì mọ̀ wípé ọjọ́ kan bẹ tá a pàdé Ọlọ́run, tá a jábọ̀ gbogbo ohun tá a ṣe láyé. Ànábì ní ká tó lè pè ọ́ ní mùsùlùmí bẹ́ẹ̀, onígbàgbọ́ òdodo bẹ́ẹ̀, gbogbo ohun tí ó bá máa jáde lẹ́nu rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ tó dáa. Èyí ń ní túmọ̀ yìí pé Ànábì ò fẹ́ ká máa sọ̀sọ́kùsọ. Tó o bá rò pé ọ̀rọ̀ tó fẹ́ jáde lẹ́nu tòun yìí kò lọ, Ànábì ní aw liyasmut, àbí kó dákẹ́. Ẹ̀kọ́ ńlá ni Ànábì tó kọ́ alẹ́ kọ́ báyìí. Àlékún ìkẹ́, àlékún ìyẹ́ Ọlọ́run bá wa ṣe fún un, àtúnwọ̀n àtàwọn ará ilé, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, yàdórí gbogbo àwọn bí ẹnì kọ̀ọ̀kan wa.
Tí wọ́n ti kọjá sálì kìyàmà, wọn afáwa ni Ọlọ́run bá wa ṣe kẹ́sẹ̀gẹ̀ fún wọn. Látòrí àwọn bàbá wa Fadilati Shaykh al-marhum bi'idhnillahi ta'ala, bàbá wa Shitu Thani, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn. Àwọn bàbá wa al-marhum bi'idhnillahi ta'ala Ahmed al-Fati Shitu Thani, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn. Àwọn bàbá wa Ahmed al-Fati Elégbèdé rahimahullahu ta'ala, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn. Yà kan gbogbo àwọn afá kọ̀ọ̀kan tí wọ́n ṣe wá lẹ́sìn, ọ̀gá ẹnì kọ̀ọ̀kan wa ní, òbí ẹnì kọ̀ọ̀kan wa ní, olólùfẹ́ wa ní, Ọlọ́run bá wa ṣàlìjẹ́nnà ní gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Láì ní gbàgbé akí àwọn bàbá wa tọ́lọ́run ní àwọn nìkan jọ ń sábàbí tí Sunna TV fi wáyé nígbà wọn ò sí láyé mọ́. Àwọn ni wọ́n bí àwọn ẹni tọ́lọ́run ránṣẹ́ yìí. Lópin ìgbà tí wọ́n sì bí wọn, gbogbo ohun tá a bá máa ṣe ń bí yìí ládàá rẹ̀ náà yóò máa jẹ́ tiwọn náà. Yóò jẹ́ gbogbo ohun tá a bá bí láyé, yá béèrè lọ́dọ̀ Ọlọ́run, aw waladun salihun yad'u lahu. Ànábì ní tọrọ ọmọ, tọrọ ọmọ, àmọ́ ọmọ gidi ni ó tọrọ. Débi pé tó bá ń bẹ láyé, inú ẹ̀ ó máa dùn, tó bá tún sí láyé mọ́, inú ẹ̀ ó tún máa dùn bákan náà. Bàbá wa tí wọ́n ṣokùnfà iléeṣẹ́ Sunna TV wọn ní bàbá wa dáfíọ́ àti àpẹẹrẹ dárúkọ wọn tí wọ́n ti wà lálùkìyàmà. Bàbá wa Sefu Zakari kọ́ṣe, Ọlọ́run bá wa gáfárà wọn, wọ́n ṣàforíjì ẹ̀ṣẹ̀ wọn, kó bá wa ṣe wọ́n lẹ́ni kẹ́, kó ṣe wọ́n lẹ́ni gẹ̀. Ìkárí gbogbo àwọn òkú ìdílé wọn ní mùsùlùmí, Ọlọ́run bá wò ṣèkún sinmi fẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwa kí gbogbo àwọn tí wọ́n kú láyé láwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa, àwọn afá wa, àwọn ọ̀gá wa, ẹ̀mí gígùn, ìfọ̀kànbalẹ̀ tó pé Ọlọ́run bá wa ṣe fún wọn. Yá dórí àwọn bàbá wa mudiru ní markaz Fadilati Sheikh Dr. Abdulhamid Shitu Thani Alao hafidhahullah wa ra'ah. Ọlọ́run bá wa ṣe bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìfọ̀kànbalẹ̀, ìgbà arísìkí, ẹ̀mí gígùn, Ọlọ́run tọ́lọ́run ti ń ṣe fún wọn lórí ọ̀lànà ẹ̀sìn Islam yìí, Ọlọ́run má jẹ́ á rí àpadà sí láburú látara wọn. Gbogbo ìtókù tí wọ́n fẹ́ gbé ṣe náà, Ọlọ́run bá wa ṣe ní ọ̀rùn fún wọn. Yé wọn bá ẹ̀san rẹ̀ pàdé láyé bí àti ní gbangba kìyàmà. Àwa kò lórí wọn, abásíọ̀dọ̀ àwọn dọ́kítọ́rù wa tí wọ́n jẹ́ olóòtú àgbà níléeṣẹ́ Sunna TV, àwọn ni wọ́n ń tò pẹ̀lú làákàyè àti ìmọ̀ àtòyé àtọgbọ́n àtẹ̀kọ́ àti sùúrù. Ọlọ́run ló lè san yín lẹ́san lóore. Bàbá wa ni wọ́n Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani, ẹni àdúrà lè jẹ́ gbogbo wa, ẹnìkan yòókù ẹ̀sìn rí wàhálà àdàmú ní jẹ́ tiyín. Gbogbo yìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run ló lè san yín lẹ́san rẹ̀ láyé ń bí àti lálùkìyàmá. Ẹ bẹ̀ san rẹ̀ pàdé lórí ara yín, lórí ọmọ, lórí ẹbí, lórí ara, insha Allah. A fi ń fi kí àwọn ọlọ́lá wa tí Ọlọ́run ní wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu. Gbogbo ohun yìí ó léwu kẹ́lẹ́ máa ná láyé, èmi Ọlọ́run ní í ṣe àdápadà rẹ̀ fún yín. Wọn ò fòyà, wọn ò bẹ̀rù. Tọ́lọ́run náà ni èyí sì bọ́ Ọlọ́run ṣòwò ó pàdánù. Èyí tẹ́ ń ṣe yẹ ẹ̀ lè pàdánù. Àdánù ayé ò sí ń bẹ́ẹ̀, àdánù àlùkìyámà ò sí ń bẹ́ẹ̀. Ẹ wá pọ̀ lọ bẹ́ẹ̀ tìyàntìyàn tọ́lọ́run fi kẹ́ Islam, tọ́lọ́run sì fẹ̀yìn náà fi di pé Islam ráàánú lára yín, ẹ tún ṣoríire látara Islam. Ọlọ́run ní ba gbogbo ọlá yín jẹ́ o. Kàràkàrà ibi yòówù kẹ́ni kọ̀ọ̀kan yín lè máa wà, gbogbo yín tẹ́yìn náà sí Islam, ẹ̀ ní má padà sí láburú. Biiznil hayyil qayyum. Àwọn bàbá wa Fadilati Sheikh Abdulrazak Akinyin, bàbá wa Sheikh Yakub, bàbá wa Yi Musa, gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni àdúrà lẹ jẹ́. Gbogbo àwọn tó kùnà tí wọ́n ń ṣe wàhálà Islam nínú ìlú kọ̀ọ̀kan, láyé kọ̀ọ̀kan, lábúlé kọ̀ọ̀kan, nínú ẹbí kọ̀ọ̀kan, Ọlọ́run mọ̀ yín, mọ̀ yé yín. Bẹ́ẹ̀ tiẹ̀ ná, bẹ́ẹ̀ tiẹ̀ wá sí Sunna TV ń bí pé àwọn náà dá Sunna TV mí lẹ̀ o, àmì ìtẹ́ ń ṣe ń kọ̀rọ̀ náà ó yí Ọlọ́run, Ọlọ́run sì rí, Ọlọ́run bá wa san yín lẹ́san lóore. Àṣírí tí yín náà ní tú láyé, kò ní tú ní kìyàmá. Ẹ̀yin náà ní rí dààmú, ẹ̀ ní rí fìtínà òun, ọlá yín ó sì mọ gòkè fi kún ní. Àwa kí gbogbo àwọn ẹ̀yà wa tí wọ́n ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ Sunna TV, àkí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin olólùfẹ́ Sunna TV, ẹ̀yin olólùfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àyẹ̀wò káwa náà lè mọ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ kan làwa náà ń ṣe, òwò kan náà là ń ṣe. Ọlọ́run bá o, àní tẹ́ àní tí mẹ́ o. Àyè kan náà lárí la fi tẹ Ọlọ́run lẹ́yìn pé kí n mọ gbọ́ wá sí, kí n mọ gbọ́rọ̀ Ọlọ́run. Èyí tí Sunna TV ti yí padà nínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wá sí ti dáadáa, Ọlọ́run ní padà jẹ́ kárí àpadà sí láburú mọ́. Ibi tá a kù sí náà, Ọlọ́run yóò bá wa tún bẹ̀ ṣe. Iná ìmú, iná ìjẹ lílò wa kò ní nira fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ibi táwọn tá a fi ń jẹ́yìn, Ọlọ́run ní bàbẹ̀ jẹ́. Àsìkò tẹ́ fi ń filẹ̀ fi gbọ́ ti Sunna TV, Ọlọ́run gbọ́ ti yín náà. Akíra wa yí pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Èyí tá a fi lè débi pé A lè fi jọ ṣàwàdà láàyè ara wa lónìí, tá a fi pera wa sákìyèsí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ni pé a fẹ́ sọ̀rọ̀ fúnra wa níbi àwọn ìwà kan tó jẹ́ pé ahsanul akhlaq, àwọn tó fi dáa jù, àwọn ìwà tó fi dáa jù, wa akmal al-fadail, àwọn iṣẹ́ ọlọ́lá tó fi lóore jù tá a bá lè ṣe, òun náà làwọn ìwà dáadáa. Wa husnul mantiq, gbogbo ohun tí ó bá jáde lẹ́nu wa kó jẹ́ ọ̀rọ̀ gidi. Òun ni mo fi wọlé tẹ́lẹ̀ lọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ti dá ahọ́n fún wa o. Ẹ gbọ́, Ọlọ́run dá ahọ́n fún wa, ó wá fi ètè fi ṣe lọ́ṣọ̀ọ́, ó wá júwe ọ̀nà rẹ̀ ní ọ̀nà bú ní. Ọlọ́run ní ṣì wá lọ́nà láéláé. Tí ẹ wá rá hàn wá yìí, òun náà ni ó ṣokùnfà oríire ayé àti tàlùkìyámọ̀ fẹ́ lómi. Òun náà ni ó sì kó bá ẹlòmíì ni ó ṣorí ibú láyé, yóò tún ṣorí ibú lálùkìyámọ̀, kọ́nà kó ṣe wá ń bẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man kana yu'min billahi wal yawmil akhir falyakun khayran aw liyasmut. Ara àdìsí la fẹ́ gbà wọlé tá a fẹ́ fi ṣe àkọlé wá sí wa ní pé al-ghiba, ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn, wà nàmímà, ìmọ̀ ṣòfófó. Kí la fi ń sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn? Ahọ́n yìí ni. Kí la fi ń ṣòfófó? Ahọ́n yìí ni. Kí ni ìtumọ̀ àwọn méjèèjì tá a wí? Àwọn nǹkan olódìrọ̀ ọmọ, àwọn ewu wo ní bẹ́ńbẹ́? Àfi ká kí Ọlọ́run. Ọlọ́run mi pé àwa tá à ń kírun wákàtí márùn-ún yìí a níṣòro, àwa tá à ń gbà Ramadan yìí a rí ìdààmú, ìdààmú ń bẹ fún wa, ìṣòro ń bẹ fún wa, àwa náà là ń lọ sí hajj, àmọ́ ẹnu wa yìí àfi ká lákìyèsí kó mọ́ bá ba gbogbo àwọn iṣẹ́ olóore tá a ṣe síwájú Ọlọ́run yìí jẹ́. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ká tó débẹ̀, ẹ jẹ́ á kọ́kọ́ béèrè pé kí ni ń jẹ́ al-ghiba. Al-ghiba, àwọn afáàní ká kọ́kọ́ tún fúnra wa ná. Ìtumọ̀ al-ghiba huwa dhikru shakhsi fi ghiyabihi bima fihi min sifati makruha sawa'un kanat khuluqiyya aw khalqiyya aw fi amalihi. Al-ghiba, ohun tí ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn, ìmọ̀ sọ̀rọ̀ ọmọlàkejì lẹ́yìn là ń pè ní gíbà. Òun yàtọ̀ sófófó. Òun náà ní pé ká mọ̀ sọ̀rọ̀ ọmọlàkejì lẹ́yìn níbi àwọn sífàtì, àwọn òròyìn kan tó jẹ́ pé mọ̀kúrúwà, tó bá gbọ́ inú rẹ̀ ò ní dùn. Gbọ́ dáadáa o, inú rẹ̀ ò ní dùn. Ìbá ìjẹ́ pé èyí tó jẹ mọ́ wà ní ló fi bu ní, ló fi sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Ẹ gbọ́ dáadáa, àbí bí Ọlọ́run ti ṣe dáa, òbó ṣe rí kúkúrú bìlísì dóńgóyárò, òbí tí ẹ ti ṣe fẹ́ débi pé tí bá ń gbọ́ báyìí òun náà máa rí pé inú tòun ń bàjẹ́. Ọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Àbúrò ara ilé ẹ̀ ṣiṣẹ́ tó kù tó tún fẹ́ máa ṣe náà nísìnyí nìyẹn, kó mọ gbálẹ̀, kó mọ fọpọ̀ fáwọn èèyàn, kó fi máa jẹun. Àpàdà sí láburú lélẹ́yìí o, tó sì mọ̀ pé òun náà ló lè ṣe ló fi lè jẹun. Gbogbo gbàkúgbà tá a bá ti ń sọ̀rọ̀ ọmọ làkejì lẹ́yìn, gíbà là ń ṣe ni, à ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ni. Ìtumọ̀ àlọ́gíbà nìyẹn. Ebi wọ́n sọ̀rọ̀ ọmọ làkejì kan lẹ́yìn, wọ́n lọ ń ṣàánú èmi rẹ̀. Ládánwò tó dé lóde òní nínú ẹbí, láwùjọ, nínú ará, láàrin àwọn ọ̀rẹ́ sáwọn olólùfẹ́, àfàìdí bí pé ń bọ̀ náà ni wọn ò ní dákẹ́. Ńgbà wọ́n sọ̀rọ̀ rẹ̀ tó yọ sí wọn lẹ́ẹ̀kan náà báyìí, wọ́n close ẹ̀, wọ́n tún mú nǹkan mi, wọ́n mọ̀ sọ, wọ́n yìí ti sọ̀rọ̀ rẹ̀ kó tó débẹ̀. Gbogbo àwa ìyàwó ilé, àkíyèsí o, ìwọ̀n tí ń yọ̀rọ̀ ẹ̀yìn yẹn nítumba nígbà ṣókí. Wọn nàmímà, ìkejì ẹ̀ náà ní òfófó. Wọ́n máa jọ rìn pọ̀ ní tẹ̀gbọ́n-tàbúrò ní ọmọ ìyá kan náà ni wọ́n. Ìsọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn, òfófó, ìyá kan náà ló bí wọn, bàbá kan náà ló bí wọn. Àwọn irinṣẹ́ èṣù nìyẹn tí ṣe ìtọ́ni máa ń lò, tínú ẹ̀ máa dùn, títí máa ń pèpè, ìfi máa ń ṣe dáwà. Gbogbo jọ́kíjà bá ti rẹ́ ti ń sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn, òun ìmọ̀ ṣòfófó tún kún gbèsè ayé ẹ̀ kí gbogbo ẹ̀ kó lè ṣèjọ́. Tí bá wà ń bẹ nínú gbèsè ayé wa, ẹja lákèsí kí là ń pè lófófó. Ànàmímà. Ànàmímà naqlul kalami bayna shakhsayni aw akthar bihadafi ifsad al-alaqat baynahum wa iqa al-fitna wal-wahsha sawa'un kana al-kalamu sidqan aw kadhban. Òun náà ní sọlọ́ Mákindé kó gbọ́n bí orò lọ́hùn láàrin èèyàn méjì àbí kí wọ́n jù bẹ́ẹ̀ lọ.
Láwọn ọ̀rọ̀ tó jẹ́ pé tí wọ́n bá fi lè gbọ́, etí ọ̀tún àbí tí òsì wọn bá fi lè gbọ́, yóò dá fìtínà ńlẹ̀, yóò dá wàhálà ńlẹ̀, àwùjọ náà yóò túká. Ìbáyìí tí wọ́n lọ jẹ́ òótọ́ ló lọ sọ o, wá ló parọ́ ni, wàhálà ti dé. Ohun tí ń jó fòfó nìyẹn. Ògbọ́n bí orò lọ́hùn sọlọ Mákindé, ẹlòmíì ó tún ga sábàkà fi lọ ṣe Allah. Ìborùn ẹlòmíì báyìí ń jábọ́ báyìí, yóò tún mọ́ gbé nítorí òfófó tó fẹ́ lọ ṣe. Ẹlòmíì ó tún ṣubú báyìí, yóò tún dìde, yìí tó yẹ kó lè padà sẹ́yìn, yóò ní rárá wà fi kóun jẹ́ṣẹ́ yìí, ṣẹ̀ṣẹ̀ ìtọ́nà ẹni ẹ̀kọ́ ẹni ègbé. Ẹ̀já fura. Àwọn nǹkan méjì yìí nínú ohun tó lè dá wàhálà ńlẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ òfófó lóde òní ló ti tún àárín lọ́kọláya ní ohun tíyàwó ò ṣe tí wọ́n gbé tí wọ́n lọ sọ fọ́kọ kó tó délé báyìí, ọkọ ti gbanẹ́jẹ wẹ́rù ẹ̀ ò jáde kún lé, tọrọ ò sì rí bẹ́ẹ̀. Ìdílé kan la fọ́ ni o. Iṣẹ́ tó fòfó máa ń ṣe láàrin wákàtí kan, ẹ gbọ́, bàbá aláwo ò lè ṣe fọ́dún kan. Òfófó yára túlé kájú bọ́ kí bàbá aláwo tún mọ̀ ṣaṣẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àyè àti fẹnu òfófó wa yìí àti fi túlé ká, àti yọ ìyàwó lọ́dẹ̀dẹ̀, àti sọ àwọn ọmọdé ọmọ òrukàn, àti sọ àwọn ọmọdé ọmọ àbíkú ayé. Ìyá ò lè tọ́jú àwọn ọmọ mọ́, bàbá pàpà wọ́n ti padà lẹ́yìn ara wọn pẹ̀lú ìyàwó, tọ́rọ̀ ò sì rí bẹ́ẹ̀. Òfófó yìí náà ni o. Kí la fẹ́ fi gbà? Nítorí ká lè jẹ́ èèyàn ní abíhun tá a fẹ́ jẹ. Àkíyèsí. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní yá ayyuhal ladhina amanu, mo pè ń tẹ́ ẹgbẹ́ mi Ọlọ́run bá ọba aláàgbọ̀, ijtanibu kathiran mina dhanni, ẹ jìnnà sám sí gba gbogbo tó bá ti jẹ máa bá dídá. Àní wọ́n ní àní ìyá alágbájá sọ yìí pé ìyá alágbájá mọ́ rìnrìn báyìí, ìyá alágbájá ọ̀rọ̀ tó sọ sí ẹ̀ lánàá lágbára, tó bá fi lè di kó fi tí ẹ gbọ́, tó bá fi lè rí báyìí, àfi kó faláṣọ ya báyìí, kó gbọ́n jẹun ohun tí ń jẹ́ gbèsè ayé ẹ̀. Ọlọ́run ní ẹ jìnnà sí kódà o, nítorí pé inna ba'da dhanni ithmun, apá kan gbà mí ta bá ti ń dábàá mọ́ ẹja ṣẹ̀ṣẹ̀ fún wa. Irun ló ń kí yìí, òfófó ní ògbé lọ. Àwẹ̀ ló ń gbà yìí, òfófó ní ó dégradé gbogbo ẹ̀. Hajj ló lọ yìí, ó tún kan ẹyin pẹ̀lú òfófó. Aláyè ẹ̀yin náà lẹ́tún ẹ̀yin sábà ẹ̀yin mọ́kà yìí náà ẹ̀ tún fi ń ṣòfófó. Ètò ẹ̀ka lè bo àṣírí kí mọ́mọ́ ipa làájì lẹ́jẹ́ alájà lẹ́jẹ́. Allah, Ọlọ́run ní ẹ jìnnà sí. Wala tajassasu, ẹ má mọ̀ tọpinpin ara yín, ìwọ ló kù sí, báwo ló rìn gbà lónìí, wàrà ilé ẹ, ọ̀rọ̀ ẹ ti yíwọ́ o, kí ló fẹ́ fi gbà? Ọlọ́run ní wala yaktab ba'dukum ba'dan, ẹ má sọ̀rọ̀ ara yín lẹ́yìn léyìí tí ò dáa, débi pé tó bá gbọ́ inú rẹ̀ yóò bàjẹ́. Bí àyà alágbájá, kí ni mo wá ṣe fún tó báyìí tí ń bà mí lórí jẹ́? Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ báyìí ló wí lẹ́yìn náà jáde, ẹ̀jẹ̀ ń yẹra fún. Ẹ má sọ̀rọ̀ ara yín lẹ́yìn débi pé ẹ bá débẹ̀. Ẹ wo, Ọlọ́run fẹ́ fi wá fi àwọn tí ń sọ̀rọ̀ ara wọn lẹ́yìn, ó fẹ́ fi wá wéra wọn ní ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi mayta. Ṣé òun fẹ́ débi pé tí ọmọ ìyá rẹ̀ bá kú kalẹ̀, ó lè mọ̀ mú ọ̀bẹ kó fi mọ̀ bu ẹran rẹ̀ jẹ báyìí? Kò lè ṣe jẹ. Ká ní èèyàn kú kalẹ̀ báyìí nísìnyí, ó wá mú ọ̀bẹ ló fi ń bu ẹran rẹ̀ tó fi ń jẹ báyìí, wọ́n fi ọwọ́ ẹni tí ń ṣe bẹ́ẹ̀ ni. Òun jẹ ẹran ọmọ làkejì lẹ́yìn ní fakarihtumuhu, ẹ jìnnà sí, kò dáa, ẹ̀yin náà lè gbà á. Wattaqullah, Ọlọ́run ni wàá páyà ẹ̀mí Ọlọ́run. Ìyá olófòófó, bàbá ọlọ́rọ̀ ẹ̀yìn, ìwọ ọ̀rẹ́, nítorí kí wọn náà lè gbaṣẹ́, kí wọ́n lè débi pé wọ́n gbé ọ sípò. Òfófó ló ṣe títí wọ́n fi yọ ẹ́ ń tọ̀hún ṣẹ́. Ó sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn títí láì dá débi wípé ó baṣẹ́ jẹ́ mọ́ lọ́wọ́. Allah, ẹ jẹ́ á ronú pìwàdà o ní kíákíá o, nítorí pé inna Allaha tawwabur rahim. Àsìkò kùnlẹ̀ fún wa, Ọlọ́run júwe ara rẹ̀ pé òun lọ́ba tí wọ́n gba títúnbá. Lẹ́yìn ìgbà tó bá ti túnbá tó ti ronú pìwàdà, wọn ó tó akẹ́ ẹ lẹ́yìn ẹ̀. Gbogbo èèyàn ọmọ yẹn wà nínú Islam, ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn èyí ṣe ohun tó dáa, ìmọ̀ ṣòfófó èyí ṣe ohun tó dáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith Abu Hurairah ó gbà wá radiyallahu ta'ala anhu. Òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sọ yìí pé ẹ̀yin sàhábà, atadruna mal-ghiba, ǹjẹ́ ẹ̀ mọ̀ tá ń pè ní ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn? Qalu, àwọn sọ̀rọ̀ bí ń sọ yìí pé Allahu wa rasuluhu alam, ẹ̀kọ́ nu. Òjíṣẹ́ náà àmọ́ ìwọ àtọ́lọ́hún ló yé o. Wá ipò ká sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn. Bẹ́ẹ̀ nìkan bá tiẹ̀ tó mọ̀ nínú wọn tẹ́lẹ̀, ó tún darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run àtànábì. Ara ẹ̀kọ́ nìyẹn. Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan báyìí? Ó ti lọ́wọ́. Àmọ́ mọ́ tó sì fẹ́ tó fẹ́ sọ̀rọ̀ ńlẹ̀ kó wá túmọ̀ ohun tó gbà lérò fún ọ.
Qal, Ànábì wọn sọ pé ohun tí ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn náà ni pé dhikru akhak bima yakrah, òun náà ni pé kó mọ́ lọ sọ̀rọ̀ ọmọ ìyá rẹ̀ ní ohun tó jẹ́ pé ẹ̀mí rẹ̀ tó bá fi lè gbọ́ báyìí yóò bàjẹ́, inú ẹ̀ yóò bàjẹ́, ọkàn ẹ̀ yóò kọ́. Àá, kí ni wọ́n á ṣe fún wọn tó báyìí? Tó bá ti rí pé òun lè sọ̀rọ̀ tí ó banújẹ́ lẹ́yìn, mọ́ sọ mọ́, ìhun tí ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn nu. Àwọn sábẹ́ wọn sọ pé rẹ̀ Ànábì wa Muhammad, afara'ayta in kana fi akhi ma aqul, ẹ tó bá yẹ pé ohun tí mo lọ sọ̀rọ̀ ọmọ ìyá mi lẹ́yìn ni, ó bá yẹ pé ń bẹ lára rẹ̀ ńkọ́ tó jẹ́ òdodo. Qala, Ànábì ní in kana fihi ma taqul faqad iktabtahu, tó bá ṣe pé ń bẹ lára rẹ̀, ihun tó sọ sí lára ni tí bá ń bẹ lára rẹ̀, síbẹ̀síbẹ̀ ó sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn náà ni. Wa in lam yakun fihi, tí ò bá wá sí lára rẹ̀ o, faqad bahattahu, a irọ́ ńlá pátápátá gbáà tí ó di wípé Ọlọ́run nìkan ló lè yáfi àtẹni tó sọ̀rọ̀ sí, òun ló di mọ́ lórí nu, ó wá di ẹrù irọ́ ńlá mọ́ lórí, àkíyèsí ni. Ànábì ní ká jìnnà sí gbogbo àwọn tó jẹ́ pé òfófó la fi ń Ṣọlá lónìí, òun náà la fi ń jẹ oúnjẹ àárọ̀, la fi ń jẹ oúnjẹ ọ̀sán pẹ̀lú àwọn ọmọ. Wọn ti mọ̀ wá, ìyá Sọlọ́ Mákindé, alájà gbéborùn, oúnjẹ alẹ́ wọn ò pé tó bá ti wá ṣe nísìn, o gàrí díẹ̀ ní àti ìrẹsì ni ìwọ pẹ̀lú àwọn ọmọ òun lọ jẹ́ ńlẹ̀, ó lè tán rí o, ó lè tán rí. Ẹ gbọ́, Ànábì ní ya ma'shara man amana bilisanihi, mo pè é tó jẹ́ pé ẹ nígbàgbọ́ sáwọn òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ sì nígbàgbọ́ sọ́lọ́hun. Walam yadkhul al-iman qalba, tí ìmọ̀ nígbàgbọ́ wa wọ ọkàn rẹ̀ dáadáa, la taktabul muslimin, ẹ gbọ́ dáadáa, ẹ mọ́ sọ̀rọ̀ àwọn mùsùlùmí lẹ́yìn láìdáa. Wala tattabi'u awratihim, ẹ sì mọ́ mọ́ tọpinpin, báwo ni wọ́n rìn gbà lónìí, ibo lọ̀rọ̀ ẹ kù sí, àṣìṣe báyìí ló ṣe, ìwọ dáa tán ni. Tí wọ́n wá ń sọ pé òun ó tó àṣírí ẹ̀, tá ni wọ́ tó fi débi pé o fẹ́ tó àṣírí ẹ̀, ẹ ọ́ tóun ti bá òun ti ráṣírí ẹ̀ kan lọ́wọ́, lálàlàlà, ànábì kọ̀. Fa innahu man yattabi'u awratil muslimi, gbogbo ẹni tí bá ti ń tọpinpin tí ń wádìí àwọn mùsùlùmí, báwo ni wọ́n rìn gbà lónìí, ibo ni wọ́n kù sí, ibo làṣìṣe wọn wà, ibo ni kíní kan, yattaba Allahu awratahu, Ọlọ́run ti kà lára rẹ̀ fún ara rẹ̀, yóò mọ̀ ṣọ́ òun náà pé ọ̀ mi ò bá òun yọ kan. Wa man yattaba Allahu awratahu, ẹni tọ́lọ́run bá báyìí ti ń ṣọ́ láti tú àṣírí rẹ̀ síta, jọ́ tilẹ̀ bá ma yufdihuhu wa huwa fi baytihi, Ọlọ́run ni ọ̀ya ẹgbẹ́ sórí lágbájá pàjáde, òun náà kù síbi báyìí, ilé ni ó wà ní wọ́n pè é pé alájà àṣírí tuntun òun tẹ́ ṣe ń kọ̀rọ̀, ó ti bẹ́ àgán ti bẹ́ báyìí. Ànábì kọ̀ mọ́tò pinpin mọ́mọ́ lọ ṣèwádìí ọmọ làkejì, fi wọ́n lẹ̀ kó fi wọ́n lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Tó bá rí ara ẹ̀, ó bá rí lára ẹ̀ nǹkan tí ò dáa kan, pè sákèsí, ó ṣe wá sí fún kó ń bẹ́ẹ̀ kó bẹ́ Ọlọ́run fún. Gbogbo àwọn tá à ń ṣe àbòsí àwọn ọmọlàkejì, tá à ń sọ̀rọ̀ wọn lẹ́yìn, tá à ń ṣòfófó káàkiri, tá a fi ń ṣayé, tá a fi ń jẹ, tá a fi ń mu, ẹ̀já jìnnà sí orí ò sí ń bẹ̀ o. Aburú ayé àti tàlkìyàmọ̀ ń bẹ ń bẹ pátápátá. Gbogbo àwa náà tó jẹ́ pé ńgbà wọn gbé ọ̀rọ̀ dé, yẹn gbófófó dé àtọ̀rọ̀ ẹ̀yìn, tẹ́mi wá sì kọ́, tá a mọ̀ pé ohun tó gbé wáyìí ọ̀rọ̀ lágbájá ni, ẹja ṣe wá sí fún yín pé ohun tó gbé wáyìí kò dáa. Nítorí kíni alqa'i wal mushtarik, àwọn méjèèjì o, alqa'il àti ẹni tó wá ti ń jẹ́ olófófó ni namam, gbogbo àti almuktab, gbogbo wọn jọ papọ̀ níbi ìyà Ọlọ́run ni tó bá fi lè gbà láàyè. Àmọ́ tó bá ti mọ̀ pé tóun bá dọ̀dọ̀ lágbájá nísìnyí kò ní gbà wọn láàyè, ẹ̀ rí i pé yóò padà sẹ́yìn díẹ̀díẹ̀, yóò mọ̀ jákò lára ẹ̀ bẹ́ẹ̀. Ànábì ní man dhabba an ardi akhihi lidhibatin kana haqqan ala Allahi an ya'tiqahu minan nar. Ẹni tó bá di bí kí wọ́n gbé ọ̀rọ̀ ọmọlàkejì wọn fẹ́ ṣòfófó rẹ̀, ìfẹ́ kò fẹ́nu àbùkù kan lágbájá, ó dìfẹ́ǹdì ẹ̀ mọ́ fẹ́nu àbùkù kan gbèsè ayé ẹ̀mí ò sí fẹ́lẹ́ yìí ni, ó kọ́ fún lẹ́ẹ̀kan náà òtóòtó, yóò mọ̀ ìpele yìí kò sáyé mbẹ́. Ànábì ní kana ala Allahi haqqan, díẹ̀ tó fún Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmá ya'tiqahu minan nar, tí bá ń bẹ nínú ọmọ náà tẹ́lẹ̀ Ọlọ́run yọkùn bẹ́ẹ̀, nítorí kò fẹ́ wá kó bá gbèsè ayé ẹ̀, àtẹni tí ń wí àtẹni tí ń gbọ́, ẹ̀ṣẹ̀ kan náà ni. Àmọ́ wọ yọra rẹ̀ ń bẹ̀ pé ọ̀rọ̀ lágbájá tó gbé mi ò nímọ̀ nípa ẹ̀, mi ò fẹ́ mọ́. Àbí Ọlọ́run bá ọba Allah mọ́sá ṣàwọn ẹnì kọ̀ọ̀kan wa, á máa tẹ̀síwájú fi kún. Subhanaka Allahumma bihamdika, nashhadu an la ilaha illa ant, astaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí a bá ń bọ̀ wá lórí ohun tí ń jẹ́ ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn al-ghiba wan-namima, Ọlọ́run máa fi ṣàdánwò fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àwọn àárẹ̀ kan ní tí máa ń mú ní sórí ibú ayé àti tàlkìyàmà. Bàbá wọnú ẹbí ń bẹ ń bẹ púpọ̀, láàrin lọ́kọláya ń bẹ ń bẹ púpọ̀, nínú agboolé wa òun làwọn èèyàn fi ń Ṣọlá, nínú ìlú wa òun làwọn èèyàn fi gbá karama láàrin àwọn àwùjọ tá ń bẹ. Òun náà lẹ́ni kọ̀ọ̀kan wọn ń lò ní fi ń jẹ oúnjẹ àárọ̀ tọ̀sán talẹ́, òun náà ní fi dáṣọ fáwọn ọmọ àtúbọ̀ tán bọ̀. Khuturatul ghiba wan namima, ewu ń bẹ o. Àwọn ewu tó dìrọ̀ mọ́ òfófó àti ìmọ̀ sọ̀rọ̀ yẹn lẹ́yìn yàdẹ tí o gbọ́ díẹ̀ ń bẹ. Ìwọ náà mọ ipò tí ń dẹni àbùkù láwùjọ o, tó bá lákìyèsí tó bá ti mú ọ, tó bá ti ń bọ̀ lọ́ọ̀kan, tó rá àwọn èèyàn tí wọ́n ń ṣàwàdà, tí wọ́n ń dọ̀wẹ́kẹ̀, tó dé tí wọ́n dákẹ́, yà fura o, bàbá alágbájá, wọ́n ti sọ ọ́ lórúkọ kan nù. Pé ah, Sọlọ Mákindé àdúgbò dé, ìyá agbébòrú dé. Tó bá ti di wípé àwọn èèyàn dákẹ́ wọ́ọ́rọ́wọ́ ń gbà ó dé bẹ́ẹ̀, bí abẹ́ Ọlọ́run kò tètè kásẹ̀ ńlẹ̀, kó padà sílé ọlọ́túnbá. Wọ́n ti sàmì kan sí ọ lára nu, ó léwu púpọ̀. Àwọn afáwọ̀jẹ́ oyè wáyé pé ẹ̀hún tí ń jẹ́ al-ghiba wan-namima tu'addu mina adh-dhunub, ya'ni mina al-kaba'ir. Nínú àwọn gbáǹkọ́ gbé ẹ̀ṣẹ̀ làwọn afá kà sí. Ẹ gbọ́ dáadáa. Ìwọ lè máa rò yí pé ọtí mímu, iná ṣíṣe, rìbá ní, lùjìbìtì ní, ẹbọ ní, parọ́ mọ́ àwọn èèyàn ní kinní kan ní. Wọ́n á rò yí pé ìyún náà nìkan àbí dán ní àwọn gbáǹkọ́ gbé ẹ̀ṣẹ̀ ńlá. Ah, rárá, òfófó tó ṣe ní ti bà nǹkan jẹ́ ila yawmil kìyàmà, ó títí fi dọjọ́ gbẹ̀ndàl kìyàmà òun lè pàdé mọ́, ó ti tú wọn ká. Ó ti tú wọn ká láàrin lọ́kọ-láya. Àwọn ọmọ wọn ti pínyà pẹ̀lú àwọn òbí wọn. Ọmọ ò fẹ́ rí ìyá rẹ̀ sójú, kò fẹ́ rí bàbá rẹ̀ sójú. Ó wá ní wọ́n ní í ṣe, oníyà rẹ̀ ní í ṣe, bàbá rẹ̀ ní í ṣe. Bóun rí wọn nílé àfa alágbájá ń jọ wo orúkọ ènìyàn gbé kalẹ̀ ńbẹ̀, òun rí wọn lọ́dọ̀ kínní kan, ó ti túlé ká, ó ti bà nǹkan jẹ́. Àánú Ọlọ́run lèyí tó kù. Làwọn afáàfi kà kún àwọn gbáǹkọ́gbé ẹ̀ṣẹ̀. Ẹ gbọ́ dáadáa. Walahum awaqibun wakhima ala al-fard wal-mujtama fi dunya wal-akhirah. Àtúbọ̀tán tó burú ń bẹ fún lórí ẹni tí ń dára ni, kódà títí fi kan àwùjọ bí títí ń dára ni, tí wọn bá lè tètè kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Ìṣòro wà o. Ara ìṣòro náà ni pé tafriqu nas, ìmọ̀ tú àwọn èèyàn ká ni, òfófó àti ọ̀rọ̀ èèyàn lẹ́yìn, ìmọ̀ tú àwùjọ ká ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú míì tí wọ́n jọ ṣe ṣàbábù ń bọ̀, tí wọ́n jọ ṣe ọ̀dọ́ ń bọ̀, láwọn obìnrin ní mọ́ndíà àbí láwọn ọ̀dọ́, ẹ dákun, òfófó àti ọ̀rọ̀ yìí ló tú wọn ká. Òǹkà wọn ò pé mọ́ tí wọ́n fi ń ṣọ̀rẹ́ lónìí. Ẹnì kọ̀ọ̀kan wọ́n ti túká lẹ́yìn ara wọn. Ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ wọ́n ti fi ṣòfófó rẹ̀ láàrin ara wọn. Wọ́n ti túká, wọn ò tún mọ̀nà lẹ́yìn ara wọn, wọ́n ti di ọ̀rẹ́ láyéláyé. Ẹ bá wá sí wá wádìí títí, bóyá ọ̀rọ̀ kan ni wọ́n fi tú wọn ká. Ìwọ tó dára yìí ó gbẹ̀san o. Ewu tí ń bẹ ń bẹ ó gbẹ̀san. Wa tadmiru al-alaqat al-ijtima'iyya, ìbáṣepọ̀ tí ń bẹ láàrin wa tó bá fi lè di pé òfófó àti ohun tí ń jẹ́ gan ká máa sọ̀rọ̀ ẹni lẹ́yìn bá ti lè ṣẹlẹ̀, relation tí ń bẹ láàrin wa ó já nìyẹn o. A máa fura síra wa, àǹfààní tó yẹ ká gbà láàrin ara wa, ká jẹ láàrin ara wa, a ní rí mọ́, tọrọ ò sì rí bẹ́ẹ̀. Wa ghadabullah, a wà fi ọwọ́ ara wa fi fà bínú Ọlọ́run ọba ọba Allah. Wa adhabul qabri, àwọn ìsan àwọn ewu ayé ni mò ń kà díẹ̀ díẹ̀ nìyẹn o. Ìbínú Ọlọ́run wa sọ̀kalẹ̀.
Ìyà yóò máa wá jẹ èrè iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ṣe lórí àwọn ọmọ, yóò máa wá hàn. Kò ní láṣọ gidi lọ́rùn mọ́, kò ní rẹ́rẹ́ láàánú mọ́. Àwọn èèyàn ó jìnnà sí ìkẹ́ Ọlọ́run, jìnnà sí ìbínú Ọlọ́run sọ̀kalẹ̀ lára wípé àfọwọ́fà ni tó lọ fà wá. Yóò jìyà ẹ̀kọ́ tó lọ. Ó léwu púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ ti sọ ọmọ ẹlòmíì débi wípé wọ́n ní àìsàn ìyá ẹ̀ ní ké lórí ẹ, ẹ̀san bàbá rẹ̀ ní ké lórí ẹ. Lóòótọ́ sì ni tọmọ ò lẹ́sẹ̀ kan, ẹ̀yin lẹ lọ ṣàfọwọ́fà wá, ẹ fi kó bá gbèsè ayé àwọn ọmọ. Kì bá jẹ́ tiyín nìkan tẹ́lẹ̀ ní kì bá dáa. Tó fi jẹ́ pé lára àwọn ewu tí ń bẹ ń bẹ, wọ́n tún jẹ́ òye wa pé azabul qabr, gbogbo olófòófó ayé, ẹ gbọ́ dáadáa, gbogbo olófòófó wọ́n jìyà o. Lára àyà tí gbogbo olófòófó jẹ, ewu tí ń bẹ ń bẹ fún wọn náà ni pé yóò jìyà nù sàárè o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam marra ala qabrayni, ó kọjá lára àwọn sàárè méjì kan. Láti mọ gbọ́ àdìsí àwọn afọwọ́ ti fi ṣe wáàsí fún yín púpọ̀. Faqala, Ànábì ní innahuma la yu'adhaban, àwọn sàárè méjì tí mo kọjá lára àwọn yìí nílùú Madina ni. Wọ́n ní wọ́n ń jẹ ìyà lọ́wọ́ sam. Àwọn ànábì Ọlọ́run sì ní wọ́n yìí sọ̀rọ̀. Ànábì wa Muhammad la yantiqu anil hawa, kì í sọ̀rọ̀ fẹ́nu. Ọlọ́run ṣe káṣàfi fún ó, Ọlọ́run fi hàn pé nǹkan ń ṣẹlẹ̀ sáwọn sàárè yìí. Àwọn méjì tí ń bẹ nínú sàárè méjèèjì yìí, nǹkan ń ṣẹlẹ̀ sí wọn nínú sàárè lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run fi yé ànábì pé wọ́n ń jìyà lọ́wọ́. Ìwọ ò lè rí nǹkan débẹ̀, èyí ṣe wọ mẹ́rẹ̀kù tiẹ̀ ò débẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ńgbà tó sọ bẹ́ẹ̀, ànábì ń jẹ́ oyè àwọn sàárè pé wa ma yu'adhabani fi kabirin, èyí ṣe pé wọ́n mutí wọn, wọn ò jalè o, wọn ò ṣe ṣìnà o, wọn ò ṣẹbọ o. Tẹ́ bá rò pé àbí ẹ̀ṣẹ̀ ńlá gbáǹkọ́ gbì ni wọ́n dibi pé wọ́n fi ń jẹ wọ́n ń yà láà. Ànábì ní àmà ahaduhuma, ìkànnù wọn ẹjẹ́ ń yúwe ohun tó fà tó ń fi ń jìyà fún yín nínú sàárè lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ìyà sàárè Ọlọ́run níjà mọ̀ ohun, ìyà ayé Ọlọ́run níjà mọ̀ ohun, ìyà gbangba kìyàmọ̀ Ọlọ́run níjà mọ̀ ohun. Ṣé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jẹ́ ọ níyà láyé, àwọn ilé ṣìpẹ̀ rẹ, wọ́n lè yọjú yà ó ti tó ibi tẹ́ ẹ jẹ́ yín adé yìí náà, ẹ ṣàánú ẹ̀, wọ́n wá gba ọ̀kàlẹ̀. Àmọ́ tinú sàárè ńkọ́? Ànábì wọn sọ fún yín pé ìkànnù wọn kana yamshi bin namima, òun ò jẹ̀yà nǹkan kan òun, ìyà òfófó nìkan, ká gbọ́n bí ká wí lọ́hùn, ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ ó mú ó ti fi dà ní àárín lọ́kọláya rún, àárín ọmọ àti bàbá, àárín àwọn olólùfẹ́ méjèèjì. Ìyá agbéborùn bàbá sọ ló Mákindé 13 11 lẹ fi ń rìn, ẹ̀ ń ṣubú báyìí, ẹ̀ tún dìde, ẹ̀ tún gbéborùn, ẹ̀ ń kọsẹ̀ báyìí, èyí tó yẹ kẹ́ padà sílé, ẹ̀ tún ní rárá, àwọn ò débẹ̀, àwọn ò parí iṣẹ́. Ọlọ́run kọ́ ló rán yín lélẹ́yìn òun, ẹ̀yin náà fún ara yín lè rán ara yín, ìbínú Ọlọ́run ni òun. Ẹ gbọ́ o, ẹni àkọ́kọ́ òun ń jẹ ìyà òfófó tó ṣe ńgbà ń bẹ̀ láyé. Òfófó tó ṣe ni ó ti fi tú nǹkan ká, ó ti fi dà wọ́n rún. Wa amal akhar, mẹ́nì kejì, fakana la yastatiru minal bawli, nínú riwaya mi fakana la yastanzihu min bawlihi. Ànábì ní tóun bá fẹ́ tọ̀, èyí tí ó fi débi pé ó para mọ́, tí ó fi ká gbogbo aṣọ sókè, títọ̀ ò ní ta sí gbogbo ẹ̀, èyí kì í ṣe léyìn ni. Èyí àdìsí àwọn sọ fún ẹ, ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń tọ̀ níta gbangba, ẹ ṣọ́ra púpọ̀. Àwa tá a mọ́ tọ́ ń gbà míì, tá a ní mọ ká aṣọ wa sókè àbí nǹkan tó jẹ́ pé gbogbo tọ́ ni yóò mọ kan jẹ́lábù, yóò mọ kan jókòtò. Àkíyèsí o, à ń fọwọ́ fa ìyá ni o. A bá sì ṣe àmọ́ ṣe kí ni, àmọ́ nù ni, àmọ́ fúsárì ni. Èyàn yìí gbé bẹ́ẹ̀ kó gbé sínú aṣọ lẹ́ẹ̀kan náà, èyàn ó jìyà wájú Ọlọ́run. Ẹ wo ìtọ̀ ló tọ̀ ló fi dáràn o. Àṣẹyìn àtọ̀ ń gbà míì tó fi jìyà lọ́dọ̀ Ọlọ́run bá ọba àlá ara ẹ̀ náà nìyẹn. Ńgbà ànábì rí, ànábì ní ẹ̀yẹn sábẹ́ bá mi ṣẹ́ igi kan bẹ́ẹ̀, igi tútù, wá ṣẹ́ méjì, wá kí ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan síbi ìgbèrí wọn. Àwọn sábẹ́ wọn bí ànábì pé olóòtú ṣe ó ní à bóyá Ọlọ́run lè ti ọlá àwọn igi tútù méjèèjì gbogbo àkúwà tí wọ́n bá ti ń ṣàfọ̀mọ́ Ọlọ́run kó lè máa ṣe fífúyẹ́ ìyà ẹ̀ṣẹ̀ wọn fún wọn nínú sàárè. Ẹ wo ìyà nǹkan tẹ́lẹ̀ yẹn lọ jẹ nínú sàárè. Ó túmọ̀ yìí pé o lè kírun, o lè gbàwẹ̀, kó jẹ́ pé òfófó ṣíṣe ọ̀rọ̀ ẹ̀yìn yóò jẹ́ odi pé o jẹ ìyà wọn jọ. Ọ̀rọ̀ yìí pé o tọ̀, o paramọ́, o fi àyè ńlẹ̀ débi pé ìtọ́ ni ò ní ta sí ọ lára.
Allah, wọ́n tó jẹ́ pé ẹ̀rẹ́ lómi báyìí bí ó bá tọ́ ń dúró báyìí jùmọ̀ fún ni, bó bá tọ́ ìtọ́ jùmọ̀ fún wàá bára ẹni àlà jùmọ̀ fún nínú sàárè. Àwọn ìyá yóò jẹ́ lómi sam nínú sàárè ló fi jẹ́ pé àárín ni ẹ̀jẹ̀ alákìyèsí. Lára àwọn ewu tí ń bẹ níbi ìyá ẹ̀ náà ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹbí tí ń sàárè lẹ́rí ni. Ànábì ní lamma urija bí marartu bi qawmin lahum adrafun nuhasin yakhmishuna wujuhahum wa sudurahum. Nígbà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam rìnrìn àjò, yẹn mú rìnrìn àjò lọ sí sánmà nígbà náà, Lailatul Isra wal Miraj. Ànábì gba àwọn ìtàpù kan kọjá ní sánmà. Pátá Ànábì dé ibi tí ó dé, wọ́n mú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam dé di iná. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ayé iná ni gbogbo kárí mi tó ń ṣe agbára tó ní iná fúnba díẹ̀ ni o. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ Ọlọ́run kò jẹ́ nǹkan kan mọ́ o. Ojú Ànábì rí tó o ńgbà ó lọ́rìn àjò tá à ń wí yìí, wọ́n tó mú bọ́ pọ̀ láwọn nǹkan àríṣe mọ̀. Ànábì kọjá lára àwọn eléyìí, ó rí wípé àwọn ìjọ yìí Ọlọ́run fún wọn léèkánná nínú iná. Èékánná ni ó yọ dáadáa bí wípé kó jẹ́ nǹkan tí ń jẹ́ bí àlù tó mú dáadáa. Ọlọ́run fún wọn ní èékánná tó gùn dáadáa, tó gùn dáadáa. Èékánná ni ó wá lé bí nǹkan oní àlù. Ànábì rí pé wọ́n fi ń ya gbogbo ojú ara wọn báyìí, wọ́n fi ń ya gbogbo àyà wọn, ẹ̀jẹ̀ wá ń jáde, gbogbo ẹ̀ ń jáde. Ẹ̀wọ̀n èèyàn sì ni lélẹ́yìn náà. Ànábì ń bi Màláíkà Jibril pé àwọn eléyìí ó mọ̀ tún ga o, man haula ya Jibril, ta tún làwọn eléyìí ẹ Jibrila tí wọ́n ara wọn lójú báyìí, tí wọ́n di pé gbogbo ara wọn báyìí, wọ́n blẹ́sí ara wọn pẹ̀lú èékánná. Qal, Màláíkà Jibril ní ìrẹ̀ Ànábì, haula alladhina yakuluna luhuma an-nas, àwọn tó rí àwọn náà ní àwọn tí ń jẹran àwọn ọmọlàkejì wọn lẹ́yìn, wọ́n sọ̀rọ̀ àwọn ọmọlàkejì lẹ́yìn, jẹran ọmọ ìyá rẹ̀ lẹ́yìn, sọ̀rọ̀ rẹ̀ láìda lẹ́yìn lórí ohun tí ó ṣe nítorí kó lè dépò, nítorí ohun tó fẹ́ jẹ, tó fẹ́ jẹ́. Màláíkà Jibril ní àwọn nìyẹn, gbogbo ẹni tí ó bá sọ̀rọ̀ ọmọlàkejì lẹ́yìn, ẹ̀san ẹ̀ nìyẹn o. Wa yaqauna fi aradihim, wọ́n sọ̀rọ̀ tí ò da sínú tí ń jẹ́ ìjọ ọmọlúàbí wọn, ẹ̀san rẹ̀ ní òun rẹ̀ Ànábì, fi wọ́n lẹ̀ kí wọ́n máa jí ẹ̀ṣẹ̀ wọn ṣó. Ànábì yẹn ni pé ká sọ̀rọ̀ yẹn lẹ́yìn ó tún wá lágbára tó báyìí, irú yẹ ẹ̀ ní. Ànábì múrò yìí wá bá àwọn sàábé rẹ̀, òun báyìí lòun rí ńgbà tó ń rìnrìn àjò ọ̀dà àsíláyé Ànábì. Ńgbà tá àsíláyé Ànábì, sí etí wa ò sí ńlẹ̀ báyìí, ọkàn wa sà ń gbóhun tí àwọn àfa ń wí bí wọ́n ṣe ń tu. Ẹ dákun, ìfẹ́ ẹnu ẹ mọ́jọ́ sun wa débẹ̀ o. Gbogbo ohun tí ó bá gba iṣẹ́ olóore wa jẹ́ níwájú Ọlọ́run, ẹ̀já jìnnà sí. Ẹ gbọ́ dáadáa, ẹ̀já jìnnà sí. Lára àwọn ewu tí ń bẹ ń bẹ tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam kà fún wa, ìkan tó nù. Bákan náà, nínú ewu tí ń bẹ ń bẹ ni pé sukutul hasanat, yaani sukutu hasanatul mar'i fil ahira. Gbogbo ẹni bá ti ń dibi pé ń ṣòfófó ń sọ̀rọ̀ ọmọlàkejì lẹ́yìn òní ládàá kan tí ó gbà lálùkìyàmọ̀ máa wá tán. Ànábì fi ní la yadkhulul janna namam, olófòófó kó gbàgbé gbogbo ohun tí ń jẹ́ àlìjẹ́nà, kó gbàgbé. Ànábì ní kó gbàgbé. Ẹ̀yin náà ẹ̀wọ̀n tó fòfó ti dálẹ̀, kàìmọye nǹkan ló nǹkan ìdílé aláyọ̀ míì tó ti fọ́, ọ̀rọ̀ ẹ̀yìn tẹ́ ẹ ti lọ sọ, ẹ ti sọ ìdílé aláyọ̀ di ìdílé bànújẹ́. Ọmọ rìn lọ lọ́tọ̀, ìyàwó rìn lọ lọ́tọ̀, bàbá rìn lọ lọ́tọ̀, ẹ wá ní kó dáa fẹ́yìn. Ẹ ti bà nǹkan jẹ́, odidi ìdílé kan, fàmílì kan ti wó, tọrọ ò sì rí bẹ́ẹ̀. Ọ̀dà ọ̀nà ọ̀lẹ́fẹ́ gbà ní sìtẹ́fẹ́ àtúnṣe tó àárẹ̀ kan ní virus kan tó jẹ́ pé tó bá ti lè bọ́ sínú ẹ̀mí, àánú Ọlọ́run ló lè jẹ́ ó tán. Ọkọ ọmọ wo ìyàwó ẹ̀ ránṣẹ́ lókèrè, ìyàwó ọmọ ọkọ ránṣẹ́ lókèrè, àwọn ọmọ ọmọ di ọmọ tí ọmọ ọlọ́mọ wọn mọ apín ọmọ káàkiri ọ̀dọ́ tán yín. Ẹ wò ó, àti wá débi pé ìyá fẹ́ pe ọmọ nísìnyí kó lè bọ́ ọmọ ẹ sọ̀rọ̀, wàhálà ni nídìí òfófó àtọ̀rọ̀ yìí tá a fi tú wọn ká. Á jí ẹ̀ṣẹ̀ wa ká tó lọ. Ẹ sì ń kírun, ẹ sì ń gbàwẹ̀, Ẹni tẹ́ sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tẹ́ bá tiẹ̀ jẹ́ ńkọ́, kí làforíjì ẹ̀? Àfi kẹ́ ẹ lọ wá kàn, kẹ́ ẹ sọ ọ̀rọ̀ ẹ̀ ní dáadáa káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn ẹni tẹ́ ẹ ti bàjẹ́, kẹ́ ẹ sì tọrọ àforíjì lọ́dọ̀ tiẹ̀ náà. Àforíjì bẹ́ẹ̀ tó bá lóun tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní padà sọ́dọ̀ ẹni tó ṣẹ̀. Àárín èmi pẹ̀lú ẹ̀ ọ̀tọ̀ làforíjì eléyìí ni, àmọ́ ẹni tó ti bàgbésí ayé ẹ̀jẹ̀ tó purọ́ mọ́, àfi olóbaná ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́run fi sọ fún yín pé ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid. Ṣé gbogbo ohun tá a bá sọ láyé, ẹ̀jẹ̀ aṣọ à ń wí jáde lẹ́ẹ̀kan náà báyìí, raqibun atid, iṣẹ́ táwọn ń ṣe ni àwọn màlẹ́kà méjì ni wọ́n dà wá náà, wọ́n kọ kalẹ̀ gbogbo ohun tó sọ dáadáa ni gbogbo ẹ̀ ni wọ́n kọ kalẹ̀ síbẹ̀. Ọlọ́run tó fi sọ, ó ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wala tuti' kulla hallafin mahin. Bí wọ́n bá ti wá dọ́dọ̀ yín, gbogbo àwọn tí wọ́n ń búra sórí irọ́ ni wallahi tallahi, tí nǹkan yóò ká mọ́ búra irọ́ nísìnyí ń búra lé lórí, ẹ ṣọ́ra fún wọn, ẹ má tẹ̀lé wọn o, ẹni yẹpẹrẹ ni wọ́n, wọ́n kàn bùkún láyé, wọ́n kàn bùkún lálùkìyàmà. Hamadhin masha'in binamim, asọ̀rọ̀ ẹni lẹ́yìn tí bá ti ń dọ́dọ̀ yín, ẹ yẹra fún wọn. Olófòófó tí ń gbìnrín káàkiri, òun náà ní 13 11 12 14, ẹsẹ̀ ń ro báyìí, ẹ tó lè kó lè jáde kó lè àwọn kan yọ lẹ́nu báyìí kò lè rìn dáadáa. Ọlọ́run yẹn yẹra fún wọn. Hamadhin masha'in binamim manna'in lil khairi, gbogbo ẹni tí bá ti ń kọ̀ fún yẹn jọ kan, tẹ́yìn bá fẹ́ dá ọ léṣẹ́ olóore, má ṣe fún ọmọ burúkú ni òǹjẹ́ èló ló sọ̀rọ̀ ẹlẹ́yìn òun, ṣé ó gbàgbé ni? Ẹ má tẹ̀lé wọn, ó fẹ́ bá yín jẹ́ lórí, ó fẹ́ bá iṣẹ́ olóore ń jẹ́ níwájú Ọlọ́run ni. Ẹ gbọ́ dáadáa, wala tuti' minhum athiman aw kafura, àwọn manna'in lil khairi mu'tadin athim, ẹ má tẹ̀lé wọn. Àwọn akọ́ni níṣẹ́ ẹbí, akọ̀fúnni láti ṣiṣẹ́ olóore tẹ́yìn òfin gbẹ̀san láyà tí lálkìyàmà, àwọn wèrè, ẹ má tẹ̀lé wọn. Alukurani ká wọn lọ bẹ́ẹ̀, bí wọn bá ti dọ́dọ̀ wa ká fún wọn ní pa. Èyí ní ìjà ẹyọ kan, ọjọ́ kan, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ẹ ti ń sọmọlúàbí yín lọ. Tẹ́ ẹ bá ti lè pè sákèsí tí ò bá ti gbọ́, ẹ yẹra fún. Alukurani tó fi sọ zajara alukurani an hadhihi al-afa, àwọn tó lè kó parun bá ìgbésí ayé wa yà, alukurani ní ẹ jìnnà sí, ó jágbe mọ́ wa pé ẹ jìnnà sí, kò dáa. Ọlọ́run ní wailun likulli humazatin lumaza. Ègbé ọyún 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 àwọn kèfèrí, omi ọyún tí ó mọ ṣàn kó mọ débi pé òun ní títa àwọn kèfèrí lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, ègbé rẹ̀, ìyá rẹ̀, mùsíbà rẹ̀ kó mọ bá gbogbo àwọn asọ̀rọ̀ ẹni lẹ́yìn, àwọn sọlọ́ Mákindé tí wọ́n ń gbọ́rọ̀ lọ́rọ̀, tí wọ́n ń ṣòfófó, tí wọ́n ń da ní àwọn èèyàn rún, tí wọ́n ń sọ ohun tí ò jẹ́ tọmọlàkejì, tí wọ́n ń sọ sí lára nítorí ohun tí wọ́n fẹ́ jẹ, nítorí ipò tí wọ́n fẹ́ dé. Gbogbo àwa náà tajà láfa àkíyèsí òun kò yọ wá ńlẹ̀ o. Àwa tá a ní ajálàájì kò yọ wá ńlẹ̀, àwa alálàájà kò yọ wá ńlẹ̀ o, gbogbo àwa ṣàbábà wa ọ̀dọ́ kò yọ wá ńlẹ̀ o, nínú ẹbí ni kò yọ wá ńlẹ̀ o, láàrin ìjọ ìyàwó àwa ìyàwó ilé kò yọ wá ńlẹ̀, nínú ìlú kò yọ wá ńlẹ̀ o. Ẹjẹ́ alákìyèsí ká má kọ̀tàn bú kalẹ̀ fáwọn ọmọ wa, káwọn ọmọ wa jí ẹ̀ṣẹ̀ níkẹyìn tá a bá sí láyé wọn. Kó wá jẹ́ pé gbogbo ohun táwa náà gbélé ayé ṣe, wàṣẹ́tàmà qadhafa hadha wàṣẹ́tàmà hadha wà akala mala hadha, ìrun wa láàfin lọ sán lálùkìyàmà láti bú lágbájá àti sọ̀rọ̀ tí ò jẹ́ tiẹ̀, àwẹ̀ wa láàfin sán jẹ́ ẹ̀ ní ó wà ní òun dọ̀mọ́ àlìjẹ́nà, wọ́n wá gbé wa báyìí, wọ́n jù wá nínú òdì kejì. Ọlọ́run ní ṣètò wa bẹ́ẹ̀. Àwọn bí Ọlọ́run bá ọba Allah, gbogbo ìta wíyì Ọlọ́run jọ wúlò fún alálùkìyàmà. Ànábì ní bẹ́ẹ̀ bá jẹ́ olójú méjì kò ní wà àlìjẹ́nà o, ṣé ń bí ṣe lọ́hùn dànù dàpọ̀ mùnáfìkì kò ní wà àlìjẹ́nà o. Bìtẹ́nì kọ̀ọ̀kan wá kù sí, Ọlọ́run bá wa tún bẹ́ ṣe o. Gbogbo ìta wíyì Ọlọ́run jọ wúlò fún aláyàtì ní gbangba alkiyama. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله.